Máa kọ fún Àdìsá lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ bá ń wá, bẹ́ẹ̀ bá rí ní Dallas, Texas, àmọ́ mi tó ń gbé ní. Àná wọn ní jẹ́. Àdìsá ò ṣe ní yóò ṣe bọ́bí. Apàṣẹ láti Dallas, Texas ni. Aláwọ̀ náà lọ́mọ ìjòyè ọba. Ìfàṣọlá ọrùn ní yẹ̀wò lóríṣiríṣi ló máa gbé ẹ lọ́jọ́kọ́jọ́. Òkú àdó sì ní ọkọ lè ní kọ́fẹ́ tiwa. Ìtọ́sùnmọ́rí ní ilé bí lè sàn mí. Òun bá ju bílédà, èmi náà wọ́n ju tèmi náà. Káàdì ó ṣe ọmọ bá ṣọlá mi ò ṣe wọn. Má jẹ́ gbọ́ níbọ̀ ẹ̀kọ́ sí. Ẹ̀sìn entertainment náà ni. Ọmọ Fáṣọlá ọkọ̀ bẹ́ẹ̀ àsùnwàwé orin kan ẹ̀hún. Òṣèlú mi kò mi máa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe rí. Owó bàbá mu wọn. Yẹ́bà bàbá kí ló sọ? Bàbá mú wọn dàrí. Àmọ̀dá ìwọ pẹ̀lú fún mi. Wọ́n ní àbòmú àbòmú. Wọ́n ti ní àfọwọ́ àfọwọ́. Ẹ wá lọ wo social distancing. Wọ́n ní àbòmú àbòmú náà. Wọ́n ní àfọwọ́ àfọwọ́ o. Ẹ máa wo social distancing. Àyìnlẹ́ ẹ má bá ìdè kì í ṣẹran jíjẹ. Ẹ má kọ́kọ́ fẹ́ tì mí kì í ṣẹran jíjẹ. Congratulations ni ọmọ Fáṣọlá. Ọmọ alájà mi ò wọ ọmọ Fáṣọlá o. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn lọ́jọ́ Jímọ̀ yìí o. Mo ti ṣeré pánkọ́nà. Ìjọba ti ṣeré pánkọ́nà. Tọ́jà Jímọ̀ yìí pẹ̀lú ṣe báyìí o. Ayaba yóò yóò ṣeun. Àwọn tàlàjì káàbọ̀ yọ ọmọ ní báyìí rò ó títí wa. Ìjọ tí mo ti ṣeré pàǹkọ́nà yìí kúlékúlé. Kò dàbí ọjọ́ Jímọ̀ láàyò lò. Sẹ́rọ̀jọ́ Jímọ̀ lè Fáṣọlá. Gúúsì sùn lọ lóríṣiríṣi. Aṣọ sùn lóríṣiríṣi. Ẹ̀rù ọwọ́ sùn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ owó náà ó yá pa. Wọ́n ní congratulation Àyìndé o. Ọmọ wọn nílò kù wọ́n tó wó. Kí là ń gbọ́ lọ́ba kóró wá? Ọba nílò débi kóró wá. Ìlú Ṣẹ́gun Ọ̀ṣọ́ba. Fáṣọlá yìí aláàánú mi wà máa rí ṣe ni. Aláàjì Kádò ẹyẹ tó ti fò tó ti sá lọ. Fáṣọlá kò lè pẹ́ kó kú, kò lè pẹ́ kú. Lè pẹ́ kó kú. Ẹni tí ó bá kọ̀ gbà tí bàbá rẹ̀ ní ìyẹn láyé. Láyé lè pẹ́ kó kú, kò ní sọ̀hún máa jìyà. Ẹ bá mi wọ̀ mọ́ Fáṣọlá Àyìndé. Ọpẹ́ mi náà rè àná wọn nílẹ̀ Jẹ́sà. Àyìndé Fáṣọlá mi yóò wá ló tì mí. Aláyé ọmọ Fáṣọlá. Abilake kótà kéṣe. Ọba nílé rẹ̀ kọ́rọ́ wá. Ọkọ lè ní kan méjì ní bàbá dà ó. Bàbá Bolúwa ti bẹ́ẹ̀. Mo ní kẹ́ má nà ìdè kì í ṣẹran jíjẹ o. Gúnugún ò lè pàjẹ́ lásán. Àyìndé kò ní mọ̀lẹ́ lásán. Dàbí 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 ẹnu kì í pa lákàrà láéláé. Bílé san mí kú palẹ̀mọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ bílé Sọ mí on the 19 tó ń bọ̀ lọ́nà nílé nílé sọ mí sẹ́ ọmọọba ìyá àdínní títí wa níjẹ̀bú òde wọn wá. Ìwọ lọmọ aródòdó yẹ ìtàjẹ̀bọ́ níjẹ̀bú.
Wọ́n gbọ́.
Àwọn Jíbọ́lá ní Jíbọ́lá Pasuma òyìn wa. Bá ń tọ́jú wẹ́wẹ́ ànábì àdìwọ́ mi súlẹ̀ yan. Òṣèlú bí lè sọ mi ọmọ yá àdínní o.
Àdìsá Àdìsá ẹni máa jí o. Ọmọ bọ́lá mi ilẹ̀ gbàlágé. Bá ń tọ́jú ẹ̀. Kò tọ́jú òní tèmi eléwúrẹ́.
Gbogbo mùsùlùmí ní kíkí kí ẹ ọmọ eléwúrẹ́. Ó bá ti jáde lẹ, àwọn máa sọdún sàdé mi màmá ní kíkí ẹ.
Eléwúrẹ́, òun ọba rẹ̀ àti bàbá Muwada àti Rosco àwọn náà lórí bẹ́ẹ̀ dúró.
Ire ìrètí wá ká ṣàgbá. Bàbá bẹ̀rẹ̀ tẹ́ kájọ rìnde. Ìrètí wá ká ṣàgbá. Àtótó àtótó àrèrè. Àtótó àrèrè. Ìpá bẹ̀ sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́ ni.
Bọ́mọdé bá kú wọn tẹ̀ soso ni. Àdìsá ò sórí. Ogun bá lọ sọ́sẹ̀ kágógó, eré pánkọ́nà, ilé ẹtì, ìyẹn mọ́ Dallas, bàbá tó kúrò níbẹ̀. Ìyẹn ọjọ́ Sunday náà lọ́jọ́ yẹn bọ́ sí.
Mo kọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń kọrin, Rashidatu ó ní ẹ. Ọlọ́sàdé àrọ́másọdún mọ̀ ń bọ̀ dí a. Ọmọ bá dọ̀gọ̀ làwẹ̀ ni ó.
Máa gbọ́ná, ṣẹ́gun ṣẹ́gẹ̀,
Yàtọ̀ sówó lọ́dọ̀ mi o.
Fíkì,
Aláṣẹ Showtime Global. Bẹ́ẹ̀ lọ́sùn ra ẹ̀tún ṣe fún. Ọtí ní TV International tó kárí ayé. Alájí kábọ̀ yìí ó kárí ọmọ bàbá súnmọ́.
Mo gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe kọrin Àdìsá.
Ọmọ ẹlẹ́nu mọ́ sọ̀kọ̀ tẹnu mọ́. Ìwà kàrà mọ́ fi jẹun ní Ìsẹ́yìn. Ìwà kàrà mọ́ fi jẹun ní Ìsẹ́yìn. Àyìndé ẹnu mi ti fẹ̀ mọ́. Àmùdá Yéṣu èèyàn.
Wọ́n gbọ́.
Àmùdá Yéṣu èèyàn. Ìjọba ni aláàjì kábọ̀ ọmọ rẹ̀ là súnmọ́.
Orí mi ò ní jẹ́ káláyìí débi rẹ̀ yìí o. Ẹ̀dá mi ò ní jẹ́ kọ́kọ́ fẹ́ tí ó rẹ̀ yìí o. Kí bàbá dàpọ̀ mi máa rẹ̀ yìí kó jáyé pẹ́. Kọ́kọ́ fẹ́ tí máa rẹ̀ yìí kó jáyé pẹ́. Kó jáyé pẹ́ kó rí mọ́ nílò l'Amẹ́ríkà
yóò.
Ẹ̀dá mi ò ní jẹ́ kámúdá mi ò rẹ̀ yìí o. Kámúdá mi máa rẹ̀ kó jáyé pẹ́. Àmì o. Kámúdá mi máa rẹ̀ kó jáyé pẹ́.
Kó jáyé pẹ́ kó rí mọ́ ní nínú owó mọ́ ní ìyẹ́.
Ìmọ̀jọba ṣẹ̀ṣẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ọba ìlú jẹ́ ní kúnlẹ̀ bàtà tọ́mọ náà
Orí mi
ò ní jẹ́
ọmọ mi rẹ̀ yóò. Ẹ̀dá mi ò ní jẹ́ o.
Kámúdá mi rẹ̀ yìí o.
Alámúdá mi mo ṣe mo dúpẹ́. Ọmọ alámúdá mi àmúdá. Orin tuntun àṣà tuntun rẹ̀. Ó dààmú àwa òfòrò.
Iná fẹ́ gbé wa náà láti rí náà ìwà wo náà fẹ́ wù táwa ò ti rí rí. Wọ́n ní àbomú àbomú. Wọ́n ní àfọwọ́ àfọwọ́.
Wọ́n sọ pé social distancing.
Sílẹ̀ wọn. Ẹ mọ̀kọ́ dákọ̀rọ̀ ló dá sílẹ̀ yàn wá.
Tànà lè jọ́ tèmi, tèmi ọba jọjọ́ tànà lójoojúmọ́ ayé. Kátó wọnú music ayé ńlá.
Aláàjì kágò kárí àsùnmọ́ olórúkọ tèmi gangan ní small ìlà. Ọmọ oṣù ọ̀làdéhùn ó máa pè ní lókun títí wá. Òyìnbó tó ta mọ́ tó lórí gbígbé àti kékeré lọ́wọ́lọ́wọ́. Ọmọlá yìí ìyọkọ̀ dásọ́lá, ọkọ̀ lórí dásọ́lá ni ó máa pè. Bàbá dókítà Aláàjì kágò mo gbà fún ẹ tó tí kágò bá ná mi lówó. Èmi náà mo gbọ́dọ̀ mowó délé iṣẹ́. Ìyẹn nílà ń lọ́wọ́ bá tàbí ní Central Avenue kúnlékúnlé.
Ìyẹn mo ṣe gba yìí lọ́dọ̀ rẹ o, níwọ̀n mo ṣe
gbà yìí lọ́dọ̀ mi. Àmọ́ ó kékeré òkèké mọ́tò tó náà oògùn mi ń gbọ́ná.
Àsùnmọ́ mi kágò
pẹ̀lẹ́.
Kò ní sí ní sọ̀lọ́lá ẹ̀ má bá wí. Iṣẹ́ Olúwa àwa máa rí ni. Jòwó. Kò ní sí ní sọ̀lọ́lá nílùú ẹ̀ má bá wí. Iṣẹ́ Olúwa
àwa máa rí ni. Ẹ wá wo ohun tó ṣe o. Ẹ gbà mí, ẹ wá wo ohun tó ṣe o.
Ọmọ rẹ̀ àsùnmọ́, ìsúnmọ́ àsùnmọ́, àmọ́ oṣù ọ̀làlẹ́.
Orí ẹ̀ ò máa ní burú. Ó wá ní tẹ̀yìn tó lò ṣe yan. Ìgbésí ayé ẹ̀ á máa dára, á máa dùn lóyìn o.
Ẹnìkan rẹ̀ jẹ́ kò tí ì borí tiẹ̀. Ó kàn ń dùn kò lè lọ lé iléyà ta ló mọ nítọ̀hún
bàbá Muhanda ni ó.
Orin tó máa ń kọ fún níjọ́ kẹta lé iléyà kòró ti ká mọ́ bí òun àti bílé sàn mí. Ọlọ́run mú yín kòró ká yín mọ́ bí. Ẹ lè fò kúrò ní DWI.
Ẹ tún lọ dọ́lẹ̀ sọ wọ́n ní kò sọ́kọ̀ nílẹ̀ Ọlọ́run mú yín. Àjọmọ̀ṣe l'Amẹ́ríkà lọ́dún tèmi ní. Amẹ́ríkà ni mo ti máa kọrin tó ń kọ fún yín pé.
Mo rí nǹkan o,
mo rí nǹkan o.
Mo rí nǹkan ara níjẹ̀bú Òde lọ́jọ́ kẹta ọjọ́ léyà. Ìṣe náà fẹ́ ṣídá, wọ́n fẹ́ ṣídá o, wọ́n fẹ́ ṣídá ara lábí ọba. Ọmọ ojú sì ń gbọ́lá, Ọlọ́run ẹ̀ fún mi. Wọ́n jẹ́ kó gẹ̀ẹ́sì lọ́dún yìí, Ọlọ́run mú ẹ fún mi. Wà láìta láìsúnmọ́ mi láì lásìláwà, bàbá Muhada náà, Ọlọ́run mú ẹ fún mi. Tó bá tó bẹ́ẹ̀ ìwọ lọ́dọ́ lẹ́sìn. Bílẹ̀ sọ ní kí wọn náà bá tó bẹ́ẹ̀ ẹ̀yẹ gba dọ́lẹ́sì.
Àmọ́ kápẹ́ láyé kájẹ́jú bẹ́ẹ̀ lọ́kọ́lọ́ ń jẹ́ kó ṣeé ṣe fún wa.
Orí mi ò ní jẹ́ o. Ìbílẹ̀ sọ mi ní ọ̀rẹ́ yìí o. Ìbílẹ̀ sọ mi máa rẹ̀ ẹ̀dá yẹn wá. Ìbílẹ̀ sọ mi ní máa rẹ̀ ẹ̀dá yẹn wá.
Ìbílẹ̀ sọ mi ní máa rẹ̀ ẹ̀dá yẹn wá.
Ẹ má sọ
ẹ̀dá yẹn bá bẹ̀rẹ̀ mọ́ nínú ní ọkọ mi ò ní ṣe yé. Ọmọ ya yìí nìyí o.
Kì í tó ṣeré ọmọ ìyá mi ní lọ́wọ́lọ́wọ́. Bàbá Muhada ìwọ náà wà náwó mo rí nǹkan o.
Orí nǹkan.
Ilé sọ mi mo rí nǹkan ara ní Ìjẹ̀bú Òde. Bàbá Muhada lọ́jọ́ kẹta ọjọ́ léyà. Ìṣe náà fẹ́ ṣídá, wọ́n fẹ́ ṣídá ooo. Má ṣe bínú bàbá Muhada.
Wọ́n fẹ́ sí dára láàfin ọba. Ọmọ Ìjẹ̀bú mọ́lá rẹ̀ ṣe tún ti dé. Owó bàbá Muhada tó mi. Ọlámilékan tó jẹ́ ọmọ Akínyẹmí, òun náà ó fowó Ìjẹ̀bú ránṣẹ́. Kò lè lọ sí Ìjẹ̀bú lọ́dún èyí o. Ìyàwó máa ń lẹ̀ àdéṣẹ́wà ọmọ mi. Máa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń kọrin Àyìndé. Abdulrasheed eléwúrẹ́ ẹ̀gbọ́n mi pẹ̀lẹ́ oṣù ọmọ mo ṣe tó mọ̀ jẹ́ eléwúrẹ́. Eléwúrẹ́ babaláwo tó rè mọ́ ọ̀gá lọ́dọọdún. Òun ni mo kọ yẹn fún ní pákòlú ní mo ṣe lè kọ́ èrè ayé. Eléwúrẹ́ babaláwo tó rè mọ́ ọ̀gá lọ́dọọdún. Eléwúrẹ́ ò ní mọ̀ ó ṣe. Àtùgbàgbé òní nìkan eléwúrẹ́. Látàyà alálùmọ́ọ̀lẹ̀ láti bí 20 ọdún lé 5 sẹ́yìn. Tàbí bára wa bọ̀, a ò fẹ́ lọ́wọ́ ara wa rí. Òun ní babaláwo tó mọ bá ti bọ́ iye rí. Ẹni fẹ́ bọ́rí l'Amẹ́ríkà tó lọ bá mi eléwúrẹ́ mi ní Dallas. Tó bá bẹ ní Maryland, ṣáà ti máa ṣe fídíò kan máa ṣe gbogbo ohun tó bá yẹ kán ṣe. Cranberry ló wà ní Dallas l'Amẹ́ríkà. Èmi mẹ́ni tí mò ń wí. Orógbó ń bẹ nílẹ̀ yìí, obì ń bẹ nílẹ̀ yìí, ẹran ń bẹ nílẹ̀ yìí, ẹ̀kọ ń bẹ nílẹ̀ yìí, orógbó ń bẹ nílẹ̀ yìí o. Ẹdìyẹ ń bẹ nílẹ̀ yìí o, kílẹ̀ iná òun bá ká. Ẹni máa ṣe fún yín bẹ l'Amẹ́ríkà. Eléwúrẹ́ mọ́ tèmi tọ́jú. Tọ́jú àyàbá lóhùn ọlọ́jọ́ bí ọjọ́ Tuesday tó bọ̀ lọ́nà. Kó bá mi kọ́ ọjà mi náà mọ́ mi kò òun náà má jẹyàn. Àwọn tá pàṣẹ Dallas Texas l'Amẹ́ríkà ló wà, orin ló ní ìwọ́ta àmúgúnlé. Àsìkò tó ká dápá pàṣẹ máa jèrè lórí mi. Ohun tó ti bẹ̀rẹ̀ láti Oklahoma dé LA, dé Los Angeles, dé California, tó fi dé Houston, Texas lẹ́wọ̀dọ̀ ẹ̀dá kan ẹ̀ má pè mí o, apàṣẹ náà ní ẹ pé o. Àdìsá náà ní ẹ pé olówó ńlá tó fi dẹ́rù bíbọ̀ mọ́, Àdìsá náà ní ẹ pé o. Ẹni Àdìsá bá bá sùn tí ò bá lóyún ọmọ ló tán lára onítàn òun àná, Àdìsá náà ní ẹ pé o. Ẹ̀yin sọ Oklahoma ẹ pẹ̀lẹ́ ẹgbẹ́ ìpalẹ̀ mọ́ wa. Mo náà pàṣẹ náà ní ẹ pé o. Àmọ́ bó bá ti jẹ́ kára mọ́tò káta mọ́tò, ẹ máa ṣe pè ní ẹ̀jọ̀ wọn torí Ọlọ́run ọba. Kẹ́ ẹ má lọ bèrè bẹ́ǹsì àti má lọ gbé bẹ́ǹsì ránṣẹ́ ẹjọ́ tálẹ́ má pè nà Aláàjì Kágò ní ẹ pé o. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ ṣe iṣẹ́ bí IT lóríṣiríṣi kọ́mọ tó wọlé tó jáde lọ. Ẹ má ṣe pé yẹn náà ní ẹ jọ̀wọ́ náà ọmọ Fáṣọlá náà ní ẹ pé o. Kò yahoo kò púlọ̀sì àmọ́ ó ṣiṣẹ́ déédéé Fáṣọlá náà ní ẹ pé o. Iṣẹ́ tó ti bájọba ṣe ti fẹ́ Fáṣọlá náà ní ẹ pé o. Àmọ́ ẹ fẹ́ kọ jùjú mórin fújì ká pàpàlà náà lè jọ̀wọ́ èmi náà ní ẹ pé o. Kí la kọ tẹ́nìkan kọ nínú ìfẹ́ náà lẹ́lò. Àsùnmọ́ kágò ń gbọ́ ṣé mo mọ̀ nípa owó mọ́tò ní ẹgbẹ́ dápọ̀ ẹ̀ má pè mí o. Káfẹ́rù ránṣẹ́ sílé mo lè fẹ́ fi ránṣẹ́ sẹ́kọ̀ọ́ kó kọjá síbàdàn mi ò mọ̀ nípasẹ̀ náà rí ẹ jọ̀wọ́ àsùnmọ́ náà ní ẹ pé o. Bá ẹ fẹ́ gbólórin láti Nàìjà wá Amẹ́ríkà. Ẹ dákun ẹ máa pè mí o, èyí tẹ bá mọ̀ mí kẹ́ pè mí o. Màá dàrẹ́ tí yín sọ́jọ́ ẹni tó yẹ kẹ́ ẹ rí. Káyọ̀dé wo ohun tó wà níwájú mi. Ẹ gbà mí. Bọ́bí sódì ni ẹ pé o. Ẹnìkan ti wò bí ajá báńkì. Ó wò hùn hùn, ó wò hùn hùn. Aṣebí ẹni ò lè jẹ̀ kán tán. Àsùnmọ́ náà ni ẹ wò. Tèmi, ó ti dá wàhálà sílẹ̀.
Báyìí, má gbọ́dọ̀ ní sẹ́ksì bébì yòó ọmọ ẹlẹ́yìí ó bàjẹ́. Ó yá pakuru mọ́ kó rún dáadáa kó rún gidi kó pakuru mọ́. Wo sẹ́mi ó ti dá kọ̀ǹfíṣàn sílẹ̀ o. Sẹ́mi ó ti dá gòsò sílẹ̀. Àlá tí mo lá sí ẹ nìkan fẹ́ fún ẹ ní mọ́tò. Èmi ti jáwọ́ bẹ̀. Ẹnìkan fẹ́ fún ẹ ní mọ́tò. Àlá tí mo lá sí ẹ o. Tó bá lè sọ pé mo gbà lásán ẹnìkan fẹ́ fún ẹ lọ́kọ̀ tuntun. Àní bẹ́ẹ̀ bá fẹ́ ra mọ́tò ẹ dákun ẹ má pè mí o. Ẹ lè pe rótò ọ̀gá wa tàbí bàbá Muhada. Àbúrò Àyìndé wá sí ìwò olú ayọ̀ olówó lálùmọ́. Aláàjì Kágò ní ẹ pé o. Ẹkùn já pélé kú dábì òun wẹ́rẹ́wẹ́rẹ́ ká di stop. Fẹ́lẹ́fẹ́lẹ́ Jésù tí ò ní gẹ̀ tó ní big mighty. Tó dẹ̀ rẹ́rọ̀ tó dẹ̀ ń yẹ Aláàjì Kágò ní ẹ pé o. Ó ní ẹ dákun ẹ máa pè mí o. Ọmọ mi láti bá ń wò pé ọmọ mi. Lóṣù tó bọ̀, ilé láti bá bọ́ lábára kọ́lọ́ bá mi sọ láyọ̀ ọ̀yọ́ ọmọ mi láti bá o. Láti bá o, láti bá o. Aya tàbí sì tẹ́rọ. Aya tàbí sì tẹ́rọ. Àdìsá dé mi o. Ẹgbẹ́ Àdìsá dé mi o. Àdìsá dé mi o. Ọmọ Aládìsá o, apàṣẹ mọ́bì ní Dallas. Àdìsá dé mi. Àdìsá dé mi o. Olóko ńlá tó bímọ rẹpẹtẹ. Àná wọn ní Ìjẹ̀bú ní sára yìí o. Nítorí ọmọ Adébáyọ̀ mi náà sàgọ́mọ ńlá ńlá bẹ̀rẹ̀. Ilé dòrò kẹ́ni má torí ẹ̀ nínú sí mi o. Tí bá jogún kẹ́ni mi kò bá díjú. Eléwúrẹ́ ifá mi ọ̀rẹ́ ọ̀rọ̀ mi ọ̀rẹ́ o. Ifá mi ọ̀rẹ́ ọ̀rọ̀ mi ọ̀rẹ́ o. Bọ́mọdé bá kú àmọ́ ké soso ké soso ni. Bàgbàlagbà bá kú àmọ́ ké sàṣà ké sàṣà o. Àtẹkùn àtẹ̀rín ni wọ́n fi wọ́wọ́ kù. Ìyẹ̀rẹ̀ ó sùn kó má ṣe jẹ́ kémi sùn náà. Asáré gẹ́gẹ́ ní ìyẹ́ ifá ò lọ́wọ́. Kẹ̀lẹ̀bẹ̀ ò ní gbòógì tó fi ń lẹ̀ mọ́ ní tipẹ́. Ọ̀rọ̀ mi ọ̀rẹ́. Jẹ̀fẹ́ egungun kò pé méjì tó fi wọ́n ra ẹni máa rẹ̀ kújà ẹ̀ wọ ifá mi ọ̀rẹ́. Ojú òbò obìnrin ò kákó tírí ọ̀rọ̀ mi ọ̀rẹ́. Gbàgede kó sí sílé kó sí síta nílẹ̀kùn nílé ayé bí ilé ayé nílé ayé. Ẹ̀yin àgbààgbà ẹ wò ní ọ̀rọ̀ mi ọ̀rẹ́ o. Afẹsẹ̀wọ́rọ̀rọ̀ wọ̀lú ifá ńlá ni mo dá òbàràkà kó bá mi ta gbogbo ẹni pé ní níbi òbàràkà bá ń táwọn dà sọ́run ifá mi ọ̀rẹ́ o. Alájí Kágò ìjọ tó sùn bá lé tó bá yọ sọ́dún lápá rẹ̀ ń kó sùn Alájí Kágò kó lówó lọ́wọ́ ìsúnmọ́ ìlà kó ní lárí ọ̀rọ̀ mi ọ̀rẹ́ ọ̀rọ̀ mi ọ̀rẹ́. Ọmọ oṣù ọládé ìfàtọ́lámúrú tòwòtòwò bí ti yẹ. Ògúndá olórí olè apọ́dún kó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  Kò jọ kúrú, kò jọ gíga kọ́ mi ń kí bá a ti rẹ̀ ní bá pé kó wá síwájú ẹ̀kú. Ó dá mi lójú sẹ́ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ òwò àlàǹtakùn gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ̀wò. Kò sí múrọ́jọ́ ọmọ fọmọ aráyé ní bá kó wá síwájú ẹ̀kú kágò. Ó ta mọ́tò l'Amẹ́ríkà yìí wà máa bá mi ń ṣe ọmọdá sọ́lá. Ó dá mi lójú ọ̀sẹ́ mọ̀lẹ́ gbòòrà ó lóye ìyàwó. Èyí ó pè bàbá wá àsùnmọ́. Owó ní tiẹ̀ bó ṣe rẹ̀. Kórí máa ní ìlọ́gbà kóró dáyé. Aláàjì kágò nílò òṣàlẹ̀ sẹ́. Orí owó, owó lórí ẹ̀, ọmọ ajé, ajé làwọn bàbá mọ̀ ti kílè mi, èmi ti gbẹ̀rẹ̀ ìdákòrò. Ìwé kórì ẹ̀ lànà rere mú mi. Orí owó, owó lórí ẹ̀. Aláàjì kágò yẹ sá. Kẹ́hìndé ṣe torí ọ̀rọ̀ yìí ló ṣe palẹ̀ mọ́jọ́ mi lọ́lé. Ilẹ̀ májọ́ tẹ́mi ní òyà rọrùn. Bísí bísí náà sọ́nà wọn. Tóyìn, wọ́n fowó rán ẹ sí mi ò fowó yẹn jíṣẹ́ mo lẹ́lẹ̀ dá tèmi o. Wọ́n fowó rán ẹ sí mi láti ìlú Amẹ́ríkà. Bá a jọ ń gbé ìtóyìn ò fowó yẹn ránṣẹ́ sí mi, èrè mi nìyẹn o. Adéyẹmí náà tó o bá lọ mọ́wọ́ kékeré wá wọn ò ní gbàlè mi. Adéyẹmí ọ̀gá wa ó gbìyànjú ó. Àkọ̀sákò kúkú lè gún fọwọ́ ọkọ̀ tó yìn wọ́n ṣeun. Kò mu tí kò mu sìgá o. Omi lẹ̀rọ̀ kúlẹ̀ ọ̀gá sì ní ọṣẹ́ wo. Bàbá Muhada súnmọ́ bí. Nítorí ọjọ́ yìí, mo dẹ̀ ti dájọ́ máa sùn bí ilé san mí. Bọ́ǹdì 19 tí Maria ti rí lọ́jọ́ Jímọ̀. Ọjọ́ on the 19 tó bọ̀ lọ́nà àti mọ bó ṣe máa rí. Ọjọ́ Jímọ̀ tó bọ̀ lọ́nà yìí àti mọ bó ṣe máa rí bí ilé san mí. Point of correction, ọjọ́ Sunday tó bọ̀ lọ́nà yìí, ìjọ mẹ́jọ àti mọ bọ́jọ́ yẹn ṣe máa rí. Ẹ kọrin, ẹ kọrin oníṣòwò ẹ̀. Promoter tó gbé Jíbọ́lá Pasuma àtọ̀ gbogbo Amẹ́ríkà káríkárí. Màá kọrin Alábí Adéoyè o, Alábí mi làbá ìbá ọmọ. Orin tí kan mú sáré ẹsẹ̀ ọmọ ìyàwó àánú mi mọ̀, ó ṣe mú wọn. Òjò gbọ̀ngàn bàbá tó ní wọ́n dà mọ́ bọ́. Mo wà nílé bílẹ̀ sọ mí o, bílẹ̀ bílẹ̀ yìí o. Bílẹ̀ sọ mí máa ń lẹ̀ yẹ gbọ̀ngàn bá. Ilé máa jọ bílẹ̀ mọ́ kí ẹ pẹ̀lẹ́ bílẹ̀ mọ́ pé sọ mi. Tètè bílẹ̀ sọ mí mi, àdúdú àjẹwé jẹ́ kọ́ máa bá ẹ o. Òun láwa làwọn òde ṣìnà mi lè gbé bá a sọ títí wá. Ó ṣe bílẹ̀ sọ mí aláṣẹ láyé aláṣẹ lọ́run bàbá. Ọmọ màmá ní ìbílẹ̀ sọ mí nù. Bílẹ̀ sọ mí lé. Ọmọ ti jẹ̀bú ní kéré, ọmọ tájábá àlúrà òun ó sì gbà àwọn ẹgbẹ́ bílébílé. Bílẹ̀ sọ mí ọmọ ìyá àdìrí mi o. Ọmọ màmá mi o. Ọmọ màmá àdínú mi bílẹ̀ sọ mí. Ọmọ màmá tá àdínú mi bílẹ̀ sọ mí o bílébílé. Níjẹ̀bú mọ́ lára ẹgbẹ́ bílébílé. Bílẹ̀ sọ mí, bílẹ̀ sọ mí. Ọmọ tìjẹ̀bú mọ́ lára bílẹ̀ sọ mí. Ọmọ tìjẹ̀bú mọ́ lára bílẹ̀ sọ mí.
Wọ́n ti jẹ́ bọ́mọ̀ láyé ilé sàn mí. Sóhun lọmọ màmá àdínní ilé sàn mí. Ilé sàn mí o, bàbá ìyàwó. Ilé sàn mí o, bàbá tìyàwó. Ilé sàn mí ní ìjẹ́ o, bàbá ń tọ́jú àpàṣẹ bọ́bí. Ilé sàn mí ní ìjẹ́ o, apàṣẹ mi ò ṣe ìtọ́jú ilé sàn mí. Wọ́n gẹ̀ẹ́sì ẹ̀, wọ́n gẹ̀ẹ́sì ẹ̀, wọ́n gẹ̀ẹ́sì ẹ̀. Ilé sọ mí ní ìjẹ̀rù, àwọn tá a pàṣẹ mi ní ìgbọ́dù. Ilé sọ mí ní ìjẹ̀rù, àwọn tàbí sáájú, àwọn tàbí àjò. Ẹ má máa pe Káyọ̀dé lásán mọ́. Ẹ má máa pe Fáṣọlá náà lásán mọ́. Bàbá ẹ̀ ló jẹ́ Fáṣọlá. Bẹ́ẹ̀ bá pe Michael tán, ẹ má pe Sam lásán. Láì ọmọ làyídé o. Ọba níbẹ̀ ọmọ kóró wa. Ìlú Ṣẹ́gun lọ sọ́ba lọ́ba o. Àdìsá bí mo bí mo ṣe ń aláìdè kú oríire. Ọjọ́ bá ti ṣeré pàǹkọ́nà wá kiri. Kò dàbí tàdísá, kò dàbí tàyíndé adé. Ọkọ̀ lédè kan fèsì wa o. Àná wọn nílẹ̀ ẹ̀ẹ́dẹ́ta o. Ara ìṣeré lọ́rùn ìgboro. Ẹni bí ẹbí kan ṣe mo fi dùn. Ìsàlẹ̀ tó jẹ́wọ́ Àdìsá adé. Màá gbọ́ bí mo ṣe pèdè o. Tójúlókù Àyìndé, tójúlókù Àyìndé. Àdìsá ní ìwọ̀n pé tọ́jú Àyìndé o. Sẹ́rí, eléwé, àwọn àjàyè Maryland. Ẹ má fi lé tọ̀hún. Bọ́bí, àfikẹ́ máa kó bọ̀ níbi. Àmọ́ nítorí òtútù ní bàbá oníbàbà, ṣùgbọ́n ohun tó máa mú ẹ débi ti wà níbí. Àfihàn bó fẹ́ bó kọ̀ máa bọ̀ mi. Kúrò nísàlẹ̀ òkè ṣàlàyé wa Àdìsá. West Coast òkè ṣàlàyé wa Àdìsá. Àmọ́ mo fẹ́ kó fi dálà sílẹ̀. Ibẹ̀ nílé ajé lọ́bẹ̀ ló wà yìí. Ó ṣe púpọ̀ sáwọn nínú ọ̀rọ̀ olórin ní ilẹ̀ Àdìsá. Aláṣẹ SD Entertainment. Látòrí ọmọ bọ̀dá lọ́dọ̀ mi. Pẹ̀lú Débọ́lá oyè mẹ́sàn-án Àdìsá. Aláàfin máa jó. Ọmọ aráàfin máa jó. Àdìsá mo lóyà lọ́dọ̀ rẹ̀. Àdìsá mo lóyà sí ẹ kíkú má pọ̀ lọ́rọ̀ mi. Àdìsá mo lóyà sí ẹ kíkú má pọ̀ lọ́rọ̀ mi. Àdìsá tó jẹ́ ó sẹ́yìn kíkú má pa láàánú wa. Dallas ló wà tó ti gbé jáde wálé. Ọ̀nà kan sì òun mọ̀ rí ẹ̀ látọ̀ka kó mà títí tó fi dé Indiana àtúntò sókè. Dallas, Texas títí dé Cranberry ọmọlá Ládìsá ọ̀gá wa. Láti yóò ti lẹ́sà gbogbo ibi tí mo dárúkọ yẹn, ẹ dákun ẹ má pè mí Àdìsá náà yẹn pé o. Lọ́wọ́ yìí, kiri Canada tó ń bọ̀ lọ́nà bí lè sọ mí ní ìjẹ́pẹ́ wo ẹ má máa pé kúnlékúnlé. Bí lè sọ mí, ọmọ ìyá àdínì tí yóò ní bàjẹ́ o. Ọmọ ìyá àdínì bí lè sọ mí ní ìgbàlẹ̀ ṣọjọ́. Sórí ọjọ́ Sunday tó bọ̀ yẹn, a lè láàdú ẹ̀ gan. Dùrú máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bíi ti Fáṣọlá, gbogbo àwọn Lagos bàbá. Alájí Chicago ọjọ́ Sunday tó bọ̀ nílé ilé sàn mí. Lágbára Ọlọ́run ọba Ọlọ́run òkúkú fi mí bú gbogbo yín. Àsùnmọ́ ẹsẹ̀ tí mo fi rìn kọ́lọ́run má máa gé ṣùgbọ́n l'Amẹ́ríkà ó ti sún mi o. Ó lé mi ní mi ò fẹ́ fún mọ́tò bí lè sàn mí máa fẹ́ ti yẹ wá. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ gun Sàlàkí kágò tasọ. Ọdún ẹ̀ láti ṣe mítìnì yìí o kó tó ní báyìí Dékúnlé. Àpèsè mítìnì kò lè wá. Aláàjì Sẹ́ni tó lè fi ẹ́ sọ mí lẹ́nu, kò sẹ́ni tó máa fi sọ ẹ́ lẹ́nu.
Àrọ̀balẹ̀ kan bá lé. Àdìsá, ọkọ̀ jẹjẹ mo jẹ́ ọkọ̀ mi. Ní ọgbà.
Omi lórí náà bá ṣẹlẹ̀. Omi pè tí ìlú náà bá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ balẹ̀ kan bá lé.
Ta ló sọ pé kì í ṣe ìpápọ̀nà ṣúra jẹ o? Ayọ̀ mi dá sílẹ̀ san, ayọ̀ mi ń wó fóònù. Ẹ ṣá máa subscribe. Ìyẹn ìdùnnú náà ayọ̀ mi o. Ayọ̀ mi tó kó fìlà wá láti Nàìjà sí owó ìdúró. Mo dúpẹ́ lọ́wọ́ everybody tó dúró sí i o. Bàbá mu wà náà ẹ̀ ṣọ́gun. Kìnnìún bá jẹ́ láyé fásọlá sẹ́. Ìta ti kọ́ sẹ́yìn yẹn ti lè kọjá, ó ti yẹ kó lọ́wọ́ tuntun. Káyọ̀dé ọmọ Fáṣọlá ń fowó ṣọlá mi, ó faṣọ ṣọlá mi, ó fi bàtà kan ṣọlá mi, ó tún fi lé ṣọlá mi tí n bá lọ tí n bá bọ̀ tí n bá fẹ́ wá sùn lẹ́sẹ̀. Títí káwọn ọmọ ẹ̀ gbogbo wọn ló fi ṣọlá mi tí n bá wọlé ẹ̀. Èmi ò jẹ́ da fánù, ifá ńlá ní Fáṣọlá jẹ́. Ẹni tó bá da fánù ṣòun ọmọ náà máa fi kó bá. Èmi ò ní da fánù, Fáṣọlá máa fi ní kó bá.
Mo máa tún ṣe kúnlé, ó wá sórí mi, ó ti jọrọ ti yé.
Ọmọ Fáṣọlá ní ìwò pé ẹ bá pariwo lé kí là ń bọ̀ lọ́ba. Kóró wá là ń bọ̀ lọ́ba kóró wá. Fáṣọlá kí là ń bọ̀ lọ́ba. Kóró wá là ń bọ̀ lọ́ba kóró wá. Ọkọ̀ fèsì kí là ń bọ̀ lọ́ba. Kóró wá là ń bọ̀ lọ́ba kóró wá. Ọ̀gá kóró wá aráàlú kò yẹ ni. Ọmọ bàbá kóró wá o, aráàlú kò yẹ ni. Wọ́n kì í jẹ́ kó ọmọdé. Kóró wá lọ́ba nílé bàbá rẹ̀. Ìlú Ṣẹ́gun Àrẹ̀mọ, Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, bàbá gómìnà tó ń lé. Kóró wá lọ́ba ayé ayé. Káyọ̀dé Fáṣọlá mi o. Kí là ń bọ̀ lọ́ba kóró wá. Fáṣọlá sọ fọ́nà pé
Olúwa, Olúwa wa.
Ọlọ́run, Ọlọ́run wa.
Olówó orí mi ó máa ṣe ó. Dédédédédédé ní oko mi yọ.
Ìbànújẹ́ ayé oko mi yọ. Àtẹ̀kùn àtòṣe ayé oko mi yọ Ọlọ́run ọba. Olówó orí mi ó máa ṣó.
Mo dúpẹ́ tó kó mi yọ, ó yá Olúwa.
Ọlọ́run, Ọlọ́run wa Fáṣọlá sọ bẹ́ẹ̀.
Ẹ bá kọrin ìyàwó ẹ̀ náà ọ̀gbọ́n lé orin fèsì rèé. Ìlú yìí ti tì mí kí kọrin fèsì.
Ọlọ́run tó tóbi.
Kárìnrìnrà Ọlọ́run bá
bàbá àgbà ó. Ọlọ́run tó tóbi gan. Ọlọ́run bá
bàbá àgbà ó.
Ayé ò bá gbà á mọ́. Ó wá fààyè ṣẹṣẹ lùwẹ̀. Ó wá fààyè sàn kó tí ì ṣiṣẹ́. Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá gbùrà. Èmi làròyé sọ́bọ̀ nítorí Àdìsá òsèlè. Ìwọ làròyé sọ́bọ̀ máa tún bí òru aláṣàrò ọ̀rọ̀. Àdìsá tó ìbò ṣe ní oko lè ṣe náà. Àdìsá tó ìbò ṣe ní oko lè ṣe náà. Gbígbóra ajá kò kájá lé yẹn ló mọ̀rọ̀kọ má kò mọ̀rọ̀kọ ìjà múlà bẹ́yẹn kò jẹ́ gbọ́dọ̀ pa mí. Àdìsá kan pé lè sí pé tíṣà ní bí oró wá ní ṣòkòtò ṣòkòtò. Apàṣẹ Bọ́bì, orí rẹ̀ kò ní burú, ẹlẹ́dàá rẹ̀ kò máa jẹ sọnù. Bẹ́ẹ̀ ló bá jẹ́ sí àpé mẹ́rin Àdìsá káyọ̀ jẹ́ sí àpé mẹ́fà.
Ìwọ lọ máa ṣẹ̀ṣọ́ pàkìtì àpàtì ó pàkìtì olóhùn lórí. Ẹ̀gbá ní ẹ̀gbá lèmi, ẹ̀gbá ní Fáṣọlá, ẹ̀gbá lèmi gan. Ìyá ìbí mi lẹ̀gbá, bàbá tó bí mi náà ẹ̀wù ni ó. Ẹ kò dẹ̀ gbọ́dọ̀ pé ọ̀ṣàṣà nítura ní mò ń jẹ ibi àti gbé sóní bí owó ń sóní. Orí rẹ̀ kò ní wúrú ẹlẹ́dàá rẹ̀ jẹ́ máa yọnu Àdìsá. Ó yẹ ni kò bá burú ẹlẹ́dẹ̀ ni kò jẹ́ máa yọnu. Àdìsá wa náà wọ́n kọ́ sókè fáwọn ọ̀tá. Ẹni orí rẹ̀ bá ti bàjẹ́, ẹni orí rẹ̀ bá ti dàrú. Ó bá ránṣẹ́ sísì kọ̀kọ̀, ó bá mú délé ọ̀sán ní àwọn ẹ̀rí ẹ̀gún ní gbèrègbèdè. Èèyàn délé Fáṣọlá mọ̀mọ́ ṣe kọ̀ ní ìfọ̀sán yìí. Máa gbọ́ Àdìsá ó so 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 ó balẹ̀ so. Ó wá dára kí ọmọ máa tó nà ní o. Ọmọ gbọ́ láwọn yìí, orí rẹ̀ kò ní burú, ẹlẹ́dàá rẹ̀ kò máa yọnu. Kémi náà kò ní kálukú ló kéde ìlú ẹ̀kọrin. Èmi náà máa lánú gbàgà bí ilẹ̀kùn Faransé. Màá wá má kọrin kọrin ẹ̀gbá. Ọmọ Káyọ̀dé Àyìndé, kéèyàn tó kú mi máa dẹ́ ìbúra mi o. Màá ní mo sorí ràgbàdà ràgbàdà, mo ṣe ẹ̀sẹ̀ kú ọkọ bí irọ́ bí olóṣì. Èmi ikọ̀ gájú mo kúrú mo dàbí jíà manua. Ẹni bá mú ló jẹ́ gbèsè lọ́dọ̀ ti tèmi o. Àdìsá, ìkòkò bàbá lábàbà, ìkòkò bàbá lábàbà. Ọmọ bọ́lá wọn ò ṣe ń dàgbàjọ. Ìkòkò bàbá lábàbà, ìkòkò bàbá ńlá bàbá. Ọmọ bọ́lá wọn ò ìkòkò bàbá ńlá bàbá. Ọmọ bọ́lá wọn ò ṣe ń dàgbàjọ. Ìkòkò bàbá lábàbà. Ó yá díẹ̀ díẹ̀ làwa ń gbọ́. Díẹ̀díẹ̀ lọ sáfẹ́ máa rí àmúdáyé sùkù kí ló dé. Èmi lọ sí àwáyé wa.
Èmi lọ sádùn àwáyé. Orin tó fi ta àwọn bàbá yìí ní máa fi lọ sádùn
àwáyé kí tó kọrin Àyìnlá Adégétọ̀. Òní sẹ́kùn sẹ́kùn ní Àfọlá. Ọmọ baládò àwáyé o. Ọmọ lókè ńlá kan làwáyé o. Adéṣàdílé wọn làwáyé mi o. Òkè Ògùn sádílé làwáyé títí wá.
Ọmọọba nílùú àwáyé
pẹ̀lẹ́ ó ṣe mo dúpẹ́.
Ilẹ̀ ọ̀sẹ̀ ṣẹ́gun ṣẹ́gun dùrù dáadáa. Ọmọọba gbọ̀ngàn ládùn àwáyé
pẹ̀lẹ́ ó ṣe mo dúpẹ́.
Ilẹ̀ ṣẹ́gun ṣẹ́gun
ọmọọba ládùn àwáyé.
Ọ̀làánú ẹ̀
kò ní burú. Aláṣẹ Sọ́tàndínlẹ́bà.
Bíkì bíkì. Ilẹ̀ ṣẹ́gun àwáyé ọmọ àdúgbò mi ni. Eléwúrẹ́ ọmọ àdúgbò wa ni. Adéọ̀yọ́.
Olúwàyìnà oyè eríyà ní Dálẹ́kọ́.
Ìdílé bàbá Bẹ́ẹ̀ni ọmọ àdúgbò mi gan ni. Ẹ má sọ mí di navigator tó máa ń dárúkọ street. Ìdí yẹn ti fẹ́ mọ́ mi lára tí bá ti rọ́mọ àdúgbò mi o. Àmọ́ ṣá máa wá dárúkọ àdúgbò yẹn fún
oyè náà yìí o. Igbó òwò Adéọ̀yọ́ láyé oyè kan mi o. Sànúsí títí dára rọ̀ mi o.
Ó yá bá máa fẹ́ ní
Ìsọlọ́rọ̀ òdo 13 pass.
Ará àdúgbò tí wọ́n nìyẹn títí dé Adé.
Ọ̀wọ̀ Street.
Nílé àná eléwúrẹ́
Ọ̀wọ̀ Street ládùúgbò tí wọ́n mọ́.
Ọmọ àdúgbò mi ò ó yá
ìtìrẹ́ náà mú un gbọ́.
Pákó ẹlẹ́jà
ládùúgbò tí wọ́n lè gbé wọn.
Máa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe wí.
Ṣẹ́gun ṣẹ́gun yóò. Ilẹ̀ wálé ní promo mo gbọ́ ọ̀nà ṣẹ́gun promo mi ń bọ̀ wálé promo tó ń bọ̀.
Wálé promo orúkọ tó mọ lórí l'Amẹ́ríkà àwa náà làlà mọ́. Wálé promo wá fowó ẹ̀hàn mi o. Má lọ fowó fúláṣì mi rárá kó fowó yẹn ẹ̀yẹn hàn mi ni. Jọ̀bí ilé sọ mí.
Ọmọ ìyá lọ́jà yìí o, ọmọ ìyá ní ilẹ̀gbẹ̀kùn. Yé! Wálé mi promo. Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gànà, gàrí olóyè òkúlé, ó ti ládùn tẹ́lẹ̀ kúnlé. Àpẹẹrẹ ní ṣúgà ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ṣe kan Wálé promo. Ayọ̀ mi mú mọ́ra lénìí. Ayọ̀ mi mú mọ́ra lénìí. Bó bá wù ẹ́ fojú kọ̀rọ̀ wò mí kò sí ẹ. Mò ń lọ ọkọ ẹ lọ́wọ́. Tó bá di ibi tó ti ń subscribe.
Ibi tó máa kú wọ̀ ló jẹ́ o. Àwọn kan lọ Lagos. Wọ́n fi fìlà tí yóò sáré sí ìránṣẹ́.
Ó sọ wọn Àdìsá mi ní bọ̀ mi. Àdìsá mo ń bọ̀. Ilé sọ mi mo ń bọ̀. Káyọ̀dé Fáṣọlá mo ń bọ̀. Rosco. Ẹ bá mi kọrin ẹ̀gbọ́n ẹ̀ fún
bó ṣe sá lọ.
Nílé bí ọdún. Mo tún ṣe yọ̀ mí lẹ̀ lọ́dọ̀ kágò. Ìwọ ti ẹ̀dá tiẹ̀.
Òjò ìyàmúdá. Òjò ìyàmúdá.
Àti lórí afẹ́fẹ́.
Ó ṣe mo dúpẹ́ dúpẹ́.